Ṣú dẹ́dẹ́ bí aró, kí ló ń kún yùmùyùmù bí òró. Ọjọ́ bí Adémúyìwá ló ṣú bí aró. Ọjọ́ bí Adémúyìwá ló ń kún dẹ́dẹ́ bí òró. Mo kí ọ, kí ọ, kí ọ, Adémúyìwá o. Àṣeyí ṣàmọ́dún o. Ọdún ayọ̀, ọdún ire ló máa ṣe. Àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o. Àṣoṣùmọ́ṣù ní ṣàwọ̀ àṣoṣùmọ́ṣù. Oṣọdún ẹlẹ́yà ló ṣe mí sí lọ́lá Ọlọ́run tọmọtọmọ. Ò ní ṣọdún ìbànújẹ́. A ò ní fọdún kan ọtí lọ́lá Ọlọ́run ọba. Ayé rẹ̀ ò ní dorí kodò bí ẹ̀rọ àfàmì. Ó sì ní róńgbé sọnù bí ó ṣe bí ọmọ lónìí lọ́jọ́ ìbí rẹ̀. Ìfẹ́dọ̀lápọ̀ ló pè mí sórí aago. Ó ní bóun kì í fẹ́ òun, ọkọ òun, bàbá ọmọ òun, Nurudeen Adémúyìwá o. Adémúyìwá, bàbá Ibrahim Adédàmọ́lá Adédọ́yìn, bàbá Tẹ̀sílímàtù Adépẹ́jú, bàbá Kádíjà Adébùnmi Adékanyè ńkọ́, ṣe ń bẹ lálàáfíà ara? Ẹ bá ń kí Kálídì dáadáa. Múyìwá o, Adégorí ọlá lamẹ́ríkà ńkọ́, ṣe ń bẹ? Ṣéhù ńkọ́, Adédọ̀tun Díkìrù Láyé Adébọ́lá ńkọ́? Ó dùn mọ́ lọ́rùn mi gan. Ẹ bá mi kí gbogbo wọn. Ẹ má má bínú o. Ẹ má má bínú pé mo pè yín lórúkọ, mo ṣe borúkọ náà fi ń pè ládé ládé. Bẹ́ẹ̀ ni orúkọ náà fi ń pa wọ́n joyè. Ìfẹ́dọ̀lápọ̀ o, Wàlíyàtù ló pè mí sórí aago. Ó ní bóun kí ọ bèjèbèjọ. Ó ní bóun kí ọ ní bèjè mẹ́rìndínlógún. Ó ní mọ̀ kọ̀ọ̀kan òun. Ó lójó pa mí ó má pa ìfẹ́ mi. Ó lóhùn pa mí ó má pa ìfẹ́ mi. Ó ní bóun kí ọ dáadáa. Adémúyìwá o. Ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ra àwùsá, ọdọọdún là ń robì lórí àtẹ. Alá ò ní fọdún ká ọtí lọ́lọ́ Ọlọ́run ọba. Wàlíyá ló ní ìmọ̀ tẹ̀lé ẹ lọ sílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọmọ aláya níwọ̀n o. Ọmọ abáyà rébèrébè, ẹ̀yin lọmọ orí wọn. Olú ti àdóròkè. Ọmọ olúfọwọ́ rẹ̀ jẹ́ nílé màmá tó bí ọlọ́mọ. Bóun jẹ́ bó àwọn ẹni wíníwíní. Bóun jẹ́ bó àwọn ẹni wíníwíní. Bóun jẹ́ bó afẹ́ ní ẹ̀dógún ṣọdún àgẹ̀mọ. Ẹ̀yin lọmọ alágẹ̀mọ abidó wìnìwìnì. Kò kú sẹ́ni tó mégún wọnú igbó bàrà rí. Ìbà ló kú mégún wọnú igbó Rẹ́mọ. Gbogbo ẹ̀yin ọmọ àfínjú Ìjẹ̀bú tó ń fọkọ ẹja pènà. Ilé ọmọ adùn máde o. Ilé ọmọ adùn mẹ́sùn gbẹ̀dì ẹ̀jẹ̀. Ilé ọmọ aládìyẹ òkùnkùn màgà. Ara orógùn, ara òradìyẹ. Ọmọ ń ṣe ní ọ̀yọ̀yọ̀ ń yọ̀. Ọ̀yọ̀yọ̀ máyọ̀ mọ́ ohun tí ń ṣe ní olè wá ní. Ẹ̀yin lọmọ ẹni dúdú. Ó mọ bẹ́ẹ̀ ṣe, pupa tó wà tó mọ bẹ́ẹ̀ ṣe ó sí nílé. Ọmọ mo rẹ́yẹ tó ń moroko. Moroko tẹ́yẹ sì ti lọ. Ọmọ iṣu wa kò sọ́bẹ̀. Ọmọ ọmọ níṣu mo rọ́bẹ̀. Ọmọlé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onígbọ̀ngàn màdèmàdè. Ọmọ onígbọ̀ngàn máwòmáwò. Ọmọ onígbọ̀ngàn àjòjì ò gbọdọ̀ wọbẹ̀. Àjòjì tó bá wọbẹ̀ yóò sì dohun ẹ̀bọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ olówó ṣẹ̀ǹbáyé. Kí owó náà tó gbòde, kó tó dowó tí tọmọ tẹrú tọmọ ń ná. Ìran Ìjẹ̀bú ló ń kọ́kọ́ náwó dọ́là o. Kòyìnbó tó dé, òyìnbó dé, owó náà pọ̀ sí i. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ lólówó. Náà fi máa sọ pé kékeré Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, kúkúrú Ìjẹ̀bú owó, ọmọ Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, ìgbẹ́ Ìjẹ̀bú owó, iwájú Ìjẹ̀bú owó, ẹ̀yìn Ìjẹ̀bú owó. Adémúyìwá mo kí ọ, ogún ọdún o, àṣeyí ṣàmọ́dún lọ́lé Elédùmarè. Ó pẹ́ bí pẹ́pẹ́ ṣe ń pẹ́ nílé ayé o. Ó pẹ́ bí àgbà kan àgbà kan tó ń fọmọ owó ṣòǹdè lọ́rùn o. Lọ́jọ́ sí Adémúyìwá o, ojú rẹ̀ ò ní rí bí.